And they awaked him and said unto him, Master, carest thou not that we perish? And he arose and rebuked the wind, and said unto the sea, Peace, be still. And the wind ceased, and there was a great calm. Almighty God, I pray thee, come to our aid in Nigeria. Come and put an end to all storms in this nation. Enough of destruction. Enough of killing of innocent souls. Enough of kidnapping. Enough of poverty. Enough to suffering and hungry. We need peace, joy, and abundance of rain. We need good health. We need your help, oh God. Let the mighty arm of God rest upon this nation. Ohun rere là ń fẹ́, ohun rere là ń fẹ́, ohun rere là ń fẹ́, bá fi fún wa.
Wọ́n kọ̀ ó, orílẹ̀-èdè yìí máa dùn lóyìn lọ. Bọ̀tà fẹ́ bọ̀tà kọ̀, báyé fẹ́ bí wọ́n kọ̀ ó, orílẹ̀-èdè yìí máa dùn sí i. Kí là ń fẹ́?
Orere là ń fẹ́, orere là ń fẹ́, orere là ń fẹ́ o, bàbá fi fún wa.
The storm must over. Yeah, the storm must over. Make a joyful noise unto the Lord,